Báyìí ẹ bọ́lẹ̀ tí wọ́n ń gbọ́ wá sí mi òpin Abẹ́òkúta ìbẹ̀ládé yìí o, torí tọ́ lọ́hùn ẹ bọ́lẹ̀ báyìí fún mi lówó kí n máa bá tèmi lọ torí Ọlọ́run ẹ ní dààmú ẹ jọ.
Ẹ dúró, ṣé àdéhùn tájọ ṣe ni pé ṣé ó máa gbé mi dé hòtẹ́ẹ̀lì tí màá sùn sílẹ̀ ẹjọ́ sọ?
Ẹ ṣàánú mi torí Ọlọ́run, ẹ ṣàánú mi látàárọ̀ kò tó gégélé ní ẹ wọ ọ̀nà yìí náà kò dáa, ibi tí ẹ̀ ń lọ òjìnà mọ́ tí wọ́n ti rìn síwájú díẹ̀ ńsìn, ibi tí ẹ̀ ń lọ ẹ béèrè Adéyẹmí Hotel, ẹ gẹ̀ẹ́tì bẹ̀, ẹ fún mi lówó kí n máa bá tèmi lọ, bẹ́ẹ̀ dẹ̀ fún mi náà ẹ jọ̀gùn lówó nìyẹn kí n máa bá tèmi lọ.
Màá gbọ́, tó bá yẹ pé mọ́tò ẹ̀, tó bá yẹ pé ó jẹ́ káà ni, àní torí pé ó jẹ́ káà ni. Jíìpù lélẹ́yìí, gbé mi débẹ̀ kí n fún ẹ ládìí owó tajà.
Inú mi dùn pé jíìpù ni, ṣé pẹ́sẹ́ ni ojú ìpínlẹ̀ kọ́kọ́ àbí ní ajá tí mo ọmọ ọlọ́mọ nínú àwọn.
Ọ̀rẹ́ ọ̀rẹ́, mo ti gbọ́rọ̀ ẹ̀. Tó bá yẹ pé ó wà ní gbé mi débẹ̀, 25 la ṣàdéhùn, èmi náà máa fún ẹ ní 2,000, èmi náà ní sanwó yẹn pé.
Iye tó bá ti fún mi fún mi náà màmá bá tèmi lọ, ẹ jọ̀gùn lówó nìyẹn. Ọmọ ìṣúra jẹun sọ̀fíà jẹun ẹ ṣe ó kún yòókàn lọ́ọ̀ ẹ̀yìn ìka burúkú yìí.
Ẹ gbà lọ́rùn. Tí rí á ti mọ̀ pé àsáwọ̀ ló jẹ́ nǹkan tó ń ṣe ọ̀rọ̀ ilé. Àdéhùn lèèyàn máa ń tọ̀lé, gbé mi débi báyìí owó ni.
Ìkà akẹ́yìn jẹ.
I never shop. Ẹ kálẹ̀ o. Ẹ kálẹ̀ o. Ẹ jọ ṣe rí, arìnrìn àjò ni mí, mọ́tò tó gbé mi ó yẹ kó gbé mi dé hòtẹ́ẹ̀lì tí mo ń lọ níbọ̀, ó ní ọ̀nà yóò dáa ní ó ṣe lè gbé mi. Ẹ gbọ́, báwo ni hòtẹ́ẹ̀lì yẹn ṣe jìn síbi táwa àti pé bo ló wà?
Ṣe rí ọ̀nà yìí, ẹ máa tọ́ lọ, ẹ wá yà by the left. Ṣe tẹ bá ti yà by the left yẹn, kẹ tó dé LBT yẹn, ẹ rí hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n tanná síbẹ̀ báyìí, ẹ ti máa rí Adéyẹmí Hotel ibẹ̀ ni.
Ok, ṣé left yìí náà ló wà ṣá?
Ẹ yà by the left.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, thank you.
Ẹ wò, ẹ máa jẹun náà, ẹ ká gbọ́ ká tẹ̀lé nǹkan tí wọ́n.
Yéé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Alàgbà! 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 Ẹ pẹ̀lẹ́, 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 ẹ ó yẹ ẹ má lè ẹ dìde, ẹ dìde lọkùnrin. Ẹ.
Anyway, Daddy, ẹ máa ní láti deposit owó ká tó carry out anything lórí wọn.
Ẹ máa gbọ́, ẹ mọ̀ kó ṣẹlẹ̀. Ẹ tiẹ̀ kọ́ bá fún ní first aid náà, ẹ bá fún ní first aid náà, ìjọ nítorí tó lọ́wọ́ bá lájú lọ.
Daddy, lay down rules ni mò ń tẹ̀lé. Èmi kọ́ ni mo ní bíbá ìsà. Ẹ jọ̀ọ́, ẹ san deposit ká dẹ̀ ṣe nǹkan tá a máa ṣe lórí.
Ẹ wo, èmi ò bá yín jiyàn pé ẹ tẹ̀lé rules tán fi kalẹ̀ sí nígbà yìí. Ẹ wò, kò sí kọ́bọ̀ lẹ́nu ibi tí mo dó sí. Ọ̀wọ́ tí wọ́n tẹ máa fi máa jáde lọ́wọ́ wà ní. Mi ò mẹ́tẹ́wọ̀ yìí rí.
What's going on here?
Máa ní ló gbé patient wa, wọ́n dẹ̀ ní kí n attend sí wọn láì fún mi ní deposit. Mo dẹ̀ ti ń bẹ̀ wọ́n pa at least kó tiẹ̀ san deposit ká lè ṣe.
Ẹ sà, kí ló ṣe máa ní sà?
Ẹ ó wà conscious ni, wọ́n là kọ́ mọ́ lórí ni.
Ó wà unconscious care.
Ta ló give up?
Má lè ti kú sà.
Tani?
Ẹ má ẹ̀kọ́ ṣubú o. Ẹ má ẹ̀kọ́ ṣubú rárá síbẹ̀ yìí. Ẹ má ẹ̀kọ́ ṣubú o.
No, ẹ jọ, no, doctor, ẹ jọ tó lọ́ba. Ẹ jẹ ẹ ká gbé síbi kan lọ́sibítù náà.
Ẹ fi níbo. Ẹ má ẹ̀kọ́ ṣubú o. Ẹ ṣáà dúró lórí wọn.
Ẹ máa ẹ no, ẹ wo, mi ò mọ orí ọmọkùnrin lọ́wọ́ lásán wà báyìí ni ọlọ́ba ìkẹrẹ ṣoṣo ṣe o.
Ṣé no, ẹ má ẹ̀kọ́ ṣubú sà.
Ẹ sá. No, ẹ doctor, ẹ báwo ni ẹ fẹ́ gbé?
Ṣé o máa gbé wọn?
Yeah, come in.
Juwon Lewis. Ah. Juwon Lewis.
Kama.
Juwon Lewis.
Kamalo. Jókòó, jókòó, jókòó.
Juwon Lewis.
Kamalo.
My body, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, kí ló ń bọ̀?
Àbí ìwọ ni ọ̀gá iléeṣẹ́ yìí?
Well, jẹ́ ká sọ wípé èmi ni Ọlọ́run fi sí ipò Aláṣẹ níbí báyìí.
How come?
Well, ṣé mo pé gbàtí gbogbo kíní yẹn ṣẹlẹ̀ ní bọ́ọ̀n tèmi ni, so ó jẹ́ kó yá èmi and immediately tí mo parí báyìí, Ọlọ́run sì ti yẹ ká ríṣẹ́.
I'm happy to see you.
Ìwọ ni Mr. DM sọ pé ó gbé fáìlì bọ̀.
Èmi ni.
Why now? Why now? Ti pẹ́ ti pẹ́ àgbà àwọn corpers mọ́. Àti gbàgbọ́ corpers ta need. Àwọn late comers náà attend sí gbogbo àwọn positions so strong, so strong, gbogbo ẹ ti wọ́n ti ṣọ́ọ̀kẹ́ náà. Ó pẹ́. Ooo, mo fẹ́ ṣe ooo. Ah, mo fẹ́ ṣe báyìí. Oh, you lọ fún service now, according to him.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò ṣe kúkú parí service ẹ, when you're done, just call me. I mean, job will be waiting for you here.
Are you serious?
I'm assuring you, a good job will be waiting for you. You can count on me. Tó bá ṣàtìpa service kò pè mí ni, kò wá resume ni, o ò ní láti go through any stress.
I'm so happy. I'm so happy.
Pleasure.
In fact, tí wọ́n bá gun ẹṣin nínú mi, wọ́n lè kọsẹ̀.
Ah, that's quite interesting.
Ọlọ́run, I'm happy.
State wo ló ti ń serve?
Kaduna ni.
Kaduna lọ post ẹ sí.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀gá okú jọ wọ́n náà, so ẹni wá bára yín bẹ̀. Ọ̀gá, ìwọ má worry, ìgbà mélòó máa fi parí service? Once you are done, just call me anytime. Jẹ́ n fún ẹ nọ́mbà mi.
Are you sure?
No, let me jẹ́ n gba contact ẹ ni.
Okay.
N gba contact ẹ ni. Mo ń bọ̀.
Ah, no, I'm happy to see you. Eh?
I'm more happy, more happy. Kàn fún mi nọ́mbà ẹ.
Juwon Louis. Juwon Louis.
Ọ̀gá, ìpátá kan.
Eh? Èmi nìyẹn, pátó sì mọ̀ sí èèyàn.
Ọ̀gá, ẹ ò ṣe pátá, ìwọ ò ṣe ìwọ tẹ́mi mọ̀.
A ti dàgbà. Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n lè fi pátá lẹ̀ ni?
Owó là ń wá sí i.
Ee, owó wo ló ń wá? Owó wo ló ń wá?
Bóòni.
Jẹ́ kí n tó yẹ kí n pè ẹ́.
All right.
Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo rubbish? Ta làwọn ilé? Ẹ wá sọ lédi club, ẹ ń mọtí, ẹ ń jó, ẹ ń ṣòṣì. Ẹ wò kí n tó lajú mi báyìí báyìí. Ó yá.
Hello, ta ló ń jáwọn ilé? What's the meaning of that?
Madam, kí ló ṣẹlẹ̀ gan? Tá láṣẹ? Kí ni gbogbo, because I don't really understand. Kí ló ṣẹlẹ̀ gan? Ah, irú ojú ò lẹ fi ń wò wá ná? Ṣájọ́ lóòrùn ni.
Baby, baby, calm down. Ẹ ní sùúrù.
I don't understand.
Ẹni sùúrù, ẹbí tàbá dé ẹ máa ní sùúrù gan. Ṣé ẹni tó dúró yìí? Ah, ọmọ lásán. Ọ̀rọ̀ ẹ máa sọ fún yín lọ́jọ́ mi. Wá, ṣe bí account number tiẹ̀ wà lọ́wọ́ mi.
Yeah. Oh.
Ẹ má worry, màá ṣe sí ẹ náà, màá ṣe normal sí ẹ.
Yeah.
Màá ṣe normal sí ẹ, farabalẹ̀, màá ṣe normal sí ẹ, má kàná.
Yes. Àlàyé gbé ṣánlẹ̀ o. Ah.
Ẹ ó ti gbélẹ̀, ó ti gbélẹ̀.
Ti pa fàájì mọ́yàn lára mẹ́rin.
Ó ti gbé, má jẹ́ kó pa. Fàájì lọ, ó lè pa mọ́ ẹ lára, kí ló ṣe ẹ?
Irú òórùn lẹ pè wá ní àbí kí ni gbogbo eléyìí náà?
Fàájì ló lè pa mọ́ ẹ lára.
Ah.
Màá pè ẹ, ẹ ànọ́mà,
Oníwà sẹ́ǹdẹ̀ àná. Mi ò lè rojọ́ o.
Ó ga o.
ó máa dún fún mi ní 30 minutes àbá mẹ́ni kí ni wọ́n á ọmọ ah ọ̀nà ẹ́ ah ọ̀nà sizes.
Bèébì, olùsí tó ń bá ká.
Madam, wọ́n ní
Jùwọ́n jùwọ́n, kí ni problem tó ní láyé ẹ̀ náà?
àwọn ọ̀rẹ́ mi ni, àwọn ọ̀rẹ́ mi lásán lásán.
Ọ̀rẹ́ wèrè wo? Obìnrin nìkan lọ̀rẹ́ tó ní, ò lọ́kùnrin lọ́rẹ̀ẹ́, kí ló dé fi ṣí ẹ ni?
Ilé nǹkan kì í ṣọkùnrin ni, abẹ́ máa Aphrodite ló pè ní. Ó kàn ní wọlé wa kàn máa disgrace wọn, máa sọ̀rọ̀ sí yẹn ní àwọn. Má bọ̀ jẹ́ introduce ẹ̀ sí jàre, ó kàn ní dídí òde ní bínú òpá àwọn ti gbogbo ẹ̀ kí ló ṣe é. Anyway, meet my childhood friend. Àjọṣe kékeré ni, àjọ gbá bọ́ọ̀lù, àjọṣe pátá, wọ́n ṣe sùwé, wọ́n fò kéńké, wọ́n ju rọ́bà tó rẹ sínú kerosene, èmi àti ẹni tájọ ṣe rè, àjọ dàgbà ni. Kamal, this is my first lady, my woman,
Nice meeting you.
my everything.
Má dá lóhùn gbogbo introduction yẹn.
Ìdùnnú tèmi nìkan, ayọ̀ tèmi, this is my own Fọlákẹ́bí.
Mi sílẹ̀ jù.
Bójú sọ̀hún díẹ̀, ṣé àkàn wò bí kíní? Ẹran ojúmọ́ wa bébì, wọ́n máa ṣe yẹn, ìṣòro ní wàá bẹ́ẹ̀ ní máa bẹ́ẹ̀ sẹ́. Má wòkè o, má wòkè o. Má wòkè, wèrè má wòkè. Ẹ wíwà lára ẹ. Straight to the point, afa.
Juwon, ayé ló ń jẹ yìí.
Ayé ni. Well, anyway, olóò ti parí service now, àbí?
Bẹ́ẹ̀ni, ìtorí ẹ̀ mo fi wá. O ṣáà mọ̀ pé a ní ọ̀rọ̀ àsọtì tẹ́lẹ̀ pé tí mo bá ti parí service, wà á fún mi níṣẹ́.
Yeah, that's true. That's true. I saw, but that was then. Èmi ò sí ńbẹ̀ yẹn mọ́. Mo ti kúrò ńbẹ̀ yẹn.
Juwon,
Mo kàn ṣì wà lára board of directors wọn ni mo máa ń yọjú sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. But what I'll do is this. Kí ni màá ṣe? What do I do? What do I do? I'll talk to one or two people ńbẹ̀. So, nǹkan tó bá sọ, máa get back sí ẹ, máa fún ẹ feedback.
wà á get back sí mi. Ètò tó kù tó fẹ́ sọ nìyẹn. Ìgbà wo ni kí n padà wá báyìí?
Àmì lè sọ yẹn o. But má pè mí. Má pè mí, keep calling me. Ó ní nọ́mbà mi, má pè mí now. Tí n bá gbé, text mi. Tó bá ṣàbà fi di lálẹ́ àbóru, mo máa ń ka text messages. Máa send text mi tí n bá ṣe kíní. Ṣé fàájì náà kí ló máa mú kí oníkọ́ bẹ́ẹ̀ kẹ̀kẹ́?
No, I'm okay. I'm okay. Jẹ́ kí n máa lọ.
Àwọn àtàmú tí gan àlágùn, wọ́n tó mú kankan nù sẹ́mi lórí. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, àkàrà iná nìṣòro, àwọn àkàrà gidigidi ni.
Bí mo ṣe rí nìyẹn. Ṣé?
Bọ́lákẹ́! Ó fọmọ sínú fíìmù ọjọ́ pẹ̀lú.
Fẹ́mi, tó bá rí tójú mi rí lọ́dọ̀ Jùwọ́n nínú. Ọmọ, ìwọ gan fún ẹ wà lánàá ní ìpẹ̀lúdé.
Ṣé Jùwọ́n ti ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ ni?
Ó ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní mood mi wá báyìí.
Kàkà kí Jùwọ́n fún mi níṣẹ́, fáàrí ló ń fi mí ṣe. Ó ń post mi, ó kàn post mi gẹ́gẹ́ bó ṣe ń post mi látọjọ́ yìí. Fẹ́mi, Jùwọ́n kì í ṣe ọ̀rẹ́ gidi, kò kì í ṣe èèyàn.
Èmi ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Jùwọ́n ò kì í ṣèyàn gidi. Jẹ́ kí n sọ fún ẹ, àjùmọ̀bí ò kan tàánú. Ẹni tọ́lọ́run bá rán síyàn nìkan ló lè ṣèyàn lóore. Èmi ti sọ fún ẹ times without number, Jùwọ́n ò kì í ṣe ń tà lè lọ́ máa bá forí. Bọ́lọ̀ ń ṣàánú wa ni.
Jùwọ́n kì í ṣe èèyàn.
Ṣé èèyàn ti sọ fún ẹ? Olùkọ́ ń dààmú ara ẹ̀. Bẹ́ẹ̀ sì tá máa ṣe ni pé wọ́n máa hustle kiri náà ni.
Hello, Bùsáyọ̀, báwo ni?
Ẹ wo, nǹkan ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Ó rẹ màámi, ara wọn ò yá. Kò dẹ̀ kí n ṣe rírẹ̀ kékeré lásán. Even a ti gbé wọn lọ sí hospital tó wà ní àdúgbò wa.
Ok, ọmọ tó ṣẹlẹ̀, wà pẹ̀lú wọn. Sọ fún wọn kí wọ́n faralẹ̀, màá wá check wọn.
Ẹ wo ẹ̀gbọ́n mi, wíwá yín nìkan kọ́ ló wà important sí yìí o, bí kò jẹ́ kẹ́ mówó dání. Because doctor ní tẹ́ bá mówó àwọn ò ní bẹ̀rẹ̀ ìtọ́jú fún mọ́mí o.
Yeah, ó yé mi, ó yé mi. Màá mú nǹkan dání tí n bá ń bọ̀.
Okay, ẹ má pẹ́, ẹ jọ̀ọ́.
Ṣẹlẹ̀ ta ló wà lọ́sítà?
Kẹ́mi, wọ́n ti gbé mọ́mí lọ sí hospital. Mọ́mí sick. Mo ti fi owó díẹ̀ ránṣẹ́ sí Bọ́lá Tóyìn. Ṣé o mọ Bọ́lá Tóyìn tó ń gbélẹ́gbẹ̀lé?
Yeah, oh, mo mọ̀ wọ́n. Okay, ẹ ti fowó rán wọn sí wa bí? Ah, okay. Okay.
Ẹ pẹ̀lẹ́ mọ́ mi wá.
Ẹ̀gbọ́n mi, dókítà náà ti wọlé nísìnyí, ẹ ó dàn kí bá wọn sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ́. Hello, uncle.
Doctor, ẹ pẹ̀lẹ́, ẹ kú ìtọ́jú wọn.
Ẹ tẹ bá nílò ẹ̀mí mọ́mì yín, tẹ bá dẹ̀ nífẹ̀ẹ́ wọn gan-an. Mi ò mọ iye tẹ fi ránṣẹ́ o, ṣùgbọ́n ó kéré jù ₦250,000 la need àti fi tọ́jú wọn.
₦250,000. Owó kí nìyẹn?
Ah, bóyá lẹ mọ nǹkan tó ń ṣe mọ́mì yín, appendicitis ló ń ṣe wọ́n. Ó dẹ̀ ti wú, ó máa tó bẹ́, kó tó bẹ́ a need àti operate wọn. Torí tá a bá tètè operate ẹ̀, nǹkan míì la máa máa sọ o. So ó kéré jù. Ẹ tètè fi 250,000 yẹn ránṣẹ́ kó pé a dẹ̀ ní ṣe nǹkan kan títí ẹ máa fi fi ránṣẹ́ o.
Ok, ẹ ṣé doctor, màá kàn sí lára sí.
Ẹ hold on fún àbúrò yín.
Ẹ̀gbọ́n mi, ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tó sọ báyìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ try.
₦250,000. Jùwọ́n, jọ ìrànlọ́wọ́ èmi wá fún. Ó rẹ̀ mọ́mì, wọ́n dẹ̀ ti admit wọn sí hospital. Now, doctor ní kí n lọ wá 250,000 wá tí wọ́n fẹ́ fi ṣe operation. Ó ṣáà mọ̀ bó ṣe ń lọ pẹ̀lú mi. Kò tí ì ṣiṣẹ́, kò ṣe anything. Jọ bí wàá ṣe gbà mí kí n lè rí owó ìsan.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wọ́n tó lè débi kó fẹ́ operate wọn? Jọ, kí ni nature sickness ẹ̀ gangan? Kí ni nǹkan tó ṣe wọ́n gan?
Jọ ọ̀rọ̀ nature or no nature, owó ni kókó báyìí jọ.
Ah! Ọ̀gá o, abiyamọ dẹ̀ ni mọ́mí o.
Ṣáà
Ìyá téèyàn torí ẹ̀ sáré káàkiri nìyá yẹn o. Tó wá sọ̀rọ̀ pé abiyamọ tòótọ́, mọ́mí lè kọ́kọ́ mú jáde o. Ṣé wọn pé ó pè mọ́mí kémi àti ẹ jẹun gbà yẹn ju káwọn jẹun lọ. Wọ́n fi bí panú sùn lórí ọ̀rọ̀ ọmọ. Ìyá ni wọ́n o. Ìyá ni mọ́mí o. Ah, no, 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 but ó kàn jẹ́ wípé time tó wá sí yìí ni. Because mo ṣe invest owó kan ni. Bí kò tẹ̀sí lè ju 4 days ago lọ. So mo á expect give and take, ó bá ní kò bàjẹ́. Fún mi níbi one week, ó yẹ kó ti ní return, tó yẹ kó ti yield. So nǹkan tó bá yield yẹn, I'll just call you, my call ṣe whatever I can. Just be one week or ṣe sùúrù.
Jùwọ́n, ètò ìsọ ni pé o ò ní kankan tó lè fi ṣe fún mi báyìí.
Wọ́n mi ò ṣègùn náà. Kí ló ṣe tó ń ṣe báyìí? Ṣe bọ́kùnrin nìwọ náà? Ó dẹ̀ mọ̀ pé owó la fi ń wá owó. To get money, you invest money to make money ni. Mi mọ̀ kó máa gbé nǹkan tó gbé wá ìwà o. Mi mọ̀ kí mọ́mí máa sì kò. Mi mọ̀ kó máa operate wọn. At least mi ṣá lè di owó mọ́lẹ̀ sílé. Mo dẹ̀ sọ pé kó fún mi ní wọn. Please, please, come on, don't make me sound like I don't have human feeling. Máyì kí n àbẹ̀yẹn tó burú. Kò yẹ.
Patience díẹ̀ ló kàn need. Fún mi ní one week á ti yield. Má dẹ̀ ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé bóyá mo ní mi like ẹ o. I don't like the way you are making me feel. Ó jẹ́ kí fíìmù pé mi ò fẹ́ ṣe orí ni. I'm not like fún ìyá yẹn lè wá ní ṣoore fún mi like ẹ o. I don't like it.
Ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́,
Ṣé wàá ti fẹ́ máa lọ ni? Ṣé olówó mọ́tò ṣá?
No, má worry, màá wá máa gbé mọ́tò.
O bá dẹ̀ gbọ́n ẹsẹ̀ síta, ó yẹ pé tó kó wọlé ìkan pọ̀, ó fẹsẹ̀ yẹn wá ni.
Ìyà yìí pọ̀, ó pọ̀ jẹ́ mí mi lọ.
Ẹ̀sìn máa gbá rọ̀gì báyìí. Take care o.
Ìṣòro tí ó borí ẹ̀mí mi kó má wọlé mi. Ìyà yìí máa pọ̀, ó pọ̀ ju ẹ̀mí mi lọ. Bàbá ọ̀run bójú àánú
Fọlákẹ́, báwo ni?
Kàmá, ẹ káàsán.
How are you?
Ṣé ẹ ọ̀pá?
Ìjọba mẹ́ta.
Kí ló ṣe yín tójú yín kọ́rẹ́ lọ́wọ́ báyìí? Àbí ẹ̀bọ̀rọ̀ yín lè ní?
Mo ní minor problem kan ni. Ó rẹ̀ mọ́ mi, wọ́n dẹ̀ ti admit wọn sí hospital. Wọ́n dẹ̀ fẹ́ ṣe minor operation fún wọn. Mo ní 250,000. Ètò mo wá bá jù wọ́n sọ nìyẹn. Ó dẹ̀ ló wọ́n lè help.
Ah ah, jù wọ́n sọ bẹ́ẹ̀.
Ní tó sọ nìyẹn.
Ah, kí ló tó mọ jù wọ́n ṣe máa ń ṣe báyìí? Ah ah, ah, èmi ò jẹ́ lówó tó tó yẹn lọ́wọ́ o.
No, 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 no.
Àmọ́ kí la máa ṣe báyìí?
Má bọ̀dọ̀. Má worry. A jọ pé orí mi ò sí lọ́wọ́ ẹ̀ nìyẹn. Màá wó orí mi síwájú.
Ah, ọmọ Kàmá, ẹ kàn fún mi ní 5 minutes kí n sáré fi wọlé kí n jáde.
No, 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 no. Má lọ bẹ́ẹ̀ o.
Ọkọ Kàmá, mi ò lọ bẹ̀ yẹn kàn ní sùúrù. Hello. Hello. Ta ló wà lé o?
Ah, Fọlákẹ́ baby. How are you doing?
Mi ò wá òkè.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tó wà òkè?
Wò tó bá ti ṣe nǹkan tí mo fẹ́ fún mi lénìí lénìí lénìí, èmi àti ẹ̀ ìpínyà ti dé láàrin mi àti ẹ̀ nìyẹn. Ọlọ́run gan mọ̀. Ojoojúmọ́ ló ń parọ́ fún mi. Ah ah, kí ló dé?
Lónà àkọ́kọ́ náà onímọ̀ ń parọ́. Nǹkan tí mo wá ń torí ẹ̀ parọ́ yẹn gangan ò yé mi o. Mi ì mọ̀ lájú irọ́ tí mo pa fún ẹ. Then pé èmi àti ẹ pé ah ah baby, kí ló ṣẹlẹ̀? Ọtí pé ìpínyà dé bí èmi àti ẹ yẹn, mi ò really fẹ́ understand. Kí ló dé?
Fi mí sílẹ̀ jàre.
Kí ló calm down.
Ah,
Ṣé o máa lè fi irú mi sílẹ̀ ni?
kí ló tí mi ò fẹ́ sílẹ̀?
Ṣé o máa lè kọ mí ní abẹ́ kí ni?
Fi mí sílẹ̀, ju wọn ẹnu ẹ ti pọ̀ jù. Ọ̀la wa ra mọ́tò fún mi, ọ̀túnla wa ra mọ́tò fún mi, ẹnu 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 ẹ báyìí ló fi ra mọ́tò lójoojúmọ́ ló fi ra fún mi. Kí ló dájẹ́ mọ́ orí ẹ̀ ká má lè ní mọ́tò lọ? Ah, ga.
Ṣé torí mọ́tò ló ṣe ń fara báyìí? Ok, mo ń bọ̀. Babe. Okay.
Ha! ₦1.5 million.
It's 1.5 million naira for you, baby.
Ah, darling, I love you.
You know what? Ah, eh? Ìní Friday àbí? Time ti lọ o. Tó bá tètè dé bank, tó bá drop ilé by Monday morning, àtúnfi mi sí wàá mọ choice of car tó fẹ́ gbé.
Okay, baby, dey sáré lọ ká jù.
No problem now. Má pẹ́, jẹ́ mọ̀ wàrà bọ̀.
Of course.
Àwọn weekend yìí máa gẹ̀ǹgẹ̀.
Of course.
Má pẹ́ o.
Ah, Fọlákẹ́, báwo ni?
Ọ̀kan náà. Ṣé mo tó máa ṣẹlẹ̀ ń sìn? Ẹ máa tẹ̀lé mi lọ sí bank. Màá fún yín ní ₦300,000.
Eh?
So hospital mọ́mí yẹn 250 ẹ lè fi yẹn sùn. Ṣáfì táwọn tó kù ẹ lè fẹ́ ra anything àbí fẹ́ ṣe anything ẹ lè fi yẹn sápò láti fi ṣe.
Ah, Fọlákẹ́, ṣé Jùwọ́n fún ẹ lówó kó fún mi ni?
A ní ẹ fi ti jù wọ́n sílẹ̀, ẹ ká ètè lọ sí báǹkì lè fún yín lówó yẹn.
Fọlákẹ́.
Ọpẹ́.
Báwo ni sọ́ra?
Bọ̀dá mi.
Mami.
Bàbá Fẹ́mi.
Báwo ni? No, no, no. Fẹ́mi jókòó.
Ẹ̀gbọ́n mi má bọ̀ ọmọ ìjọba jókòó.
No, I'm okay, I'm okay.
Ẹ pẹ̀lẹ́ mọ́mì, Ọlọ́run á fún yín lálàáfíà. Ibi báyìí ò kì í ṣe lẹ́yìn. Ṣé gbọ́? Ẹ pẹ̀lẹ́. Bùsáyọ̀, báwo ni?
Fine, Bọ̀dá Fẹ́mi, mo wà okay.
Kú tọ́jú mọ́mì.
Yes, sir.
Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe mí tí ẹ mọ̀ nǹkan kan. Mo ti tán ṣe tán tí wọ́n ń kí mi kú oríire, wọ́n kí mi kú àjàbọ̀. Tó, mo ti dúpẹ́ fún Ọlọ́run, mo ṣé o.
Àṣẹ dúpẹ́, ara yín ti yá. Ẹ̀yin ni kẹ́ wá sára gírínsì Kí ẹ fi ẹ̀ṣẹ̀ ara yín kò bí báyìí.
Ẹ̀gbọ́n mi, ṣé lè tí wá rí dókítà nsàlẹ̀?
Wo, mo ti rí jàre. Ọkàn ń ṣàlàyé àwọn oúnjẹ tí wọ́n máa jẹ, àwọn oògùn tí wọ́n máa lò tí wọ́n bá discharge wọn. Ìyẹn dẹ̀ lè another expensive tuntun yẹn. Àbí Fẹ́mi, kí ló rí sí?
Ah, kí la wá fẹ́ ṣe?
Pẹ̀lú bá ṣe ń bá lọ yìí.
A máa wá náà ni àdúrà tá a máa gbà ní pé kí wọ́n discharge wọn kára wọn yá. You know, that's the most important thing. A máa wá náà ni.
Mọ́mí, ẹ̀yin kẹ́ dárayá o.
A máa wá náà ni.
Ẹ gbọ́, ẹ̀yin kẹ́ dárayá, kẹ́ ṣàrìn jáde kó níbàyìí.
Ẹ pẹ̀lẹ́, àlàáfíà àlàáfíà.
Ẹ kàmá. Báwo ni gbogbo nǹkan? Ilé ńkọ́?
Everybody wà
Ṣé máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo wà ní báyìí, Daddy?
Ojú Ọlọ́run náà ni mò ń wò. Ṣùgbọ́n Kamal, bí mo ṣe ń wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé ẹ̀wọ̀n gbére ló máa fi bọ́ sí.
Ọlọ́run jẹ́, Ọlọ́run jẹ́, Ọlọ́run ní jẹ́. Ẹ má ronú báyẹn.
Yeah. Ṣùgbọ́n bí àgbà ti ṣe ń ro dáadáa, náà ni kò máa ro other side of it. Ẹni tí ò léèyàn, tí ò dẹ̀ ní owó lọ́wọ́, ẹjọ́ wà ní court, mi ò rówó gba lọ́yà. Ẹ̀hẹ́, bóyá sọ fún mi. I'm helpless. Ṣùgbọ́n mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀ Kamal, tó bá dẹ̀ lè ṣe fún mi. Ah, inú mi á dùn.
Anything for you, Daddy, I promise you, from the bottom of my heart, I will do it.
Is that a promise?
Tọkàntọkàn.
Mo fẹ́ kó bá mi tọ́jú ìyá ẹ̀ dáadáa àtàbúrò ẹ̀. Mi fẹ́ kí nǹkan kan kó ṣe ìyá ẹ̀ rárá. Ìwọ fúnra rẹ̀ gan-an mọ ibi tó máa rìn sí láwùjọ. Mọ irú ọ̀rẹ́ tó máa bá rìn. Ibi tí inú rẹ̀ kó mi dé rèé o. Àwọn àgbàlagbà tó ń sọ pé oore níwọ̀n, oore níwọ̀n, kò sí rọ́ńbẹ́. Ṣùgbọ́n nǹkan tí kádàrá mi mú níyàn wá sílé ayé, mi ò lè yí padà. Mi ò lè stop. Èèyàn ni màmá ẹ̀ o. Ìyá ẹ̀ bá mi jẹ ìyà. Billahi lẹ́sìlá wa. Ìyá ẹ̀ bá mi jẹ ìyà. Wọ́n bí ìyá ẹ̀ dáadáa. Ìyá ẹ̀ tún wá tún ara ẹ̀ bí. Kò fi ìṣẹ́jú kan ṣo báyìí kó fi bà mí nínú jẹ́ rí. Tí mi bá lè ráyè àbí láti dúró san oore yẹn, ìwọ tó jáde láti inú fún ẹ, please, fi Olódùmarè bẹ̀. If you can do that for me, we appreciate it.
Daddy, ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀,
Fi dá yín lójú. Ohunkóhun tó bá gbà lọ́wọ́ mi, máa fi fún yín láti fi ṣe ohun tí ẹ fẹ́. I promise you from my bottom of my heart, I will do whatever that takes.
I will appreciate that. I will appreciate that. I appreciate that.
Daddy, mi ò fẹ́ kẹ́ lose faith.
Ẹ máa wà láyé, ẹ máa wà láyé láti ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe lórí wa. Please don't give up. Don't give up. Please. Please. Sorry. Sorry. That's all right. Gbogbo ohun tó bá gbà, mo lè máa fi fún un. Bàbá, mo fẹ́ kí ẹ bá mi dágbọ́n sí ọ̀rọ̀ ilé ayé mi. Ìyà yìí pọ̀.
Ìyà ò ní jẹ ọ́, ìyà ò sì ní jẹ ọ́ mọ́.
Àmín bàbá. Àmín.
Níbi ọ̀rọ̀ dé dúró yìí, irú ọgbọ́n wo gan-an ló fẹ́ kí n bọ̀ dá sí?
Bàbá, ó yẹ kí ọ̀rọ̀ mi ti yé yín. Bí èmi náà sì máa jẹ́yàn láyé.
Pẹ̀lẹ́, má bínú o, oníyà ń jẹ ọ́. Ọmọ ọdún mélòó gan-an ni ọ́ tí ìyà fi ń jẹ ọ́?
Bàbá, ọ̀rọ̀ ọjọ́ orí kọ́ leléyìí. Mo sì ṣe gbà pé kò ṣe dúró lọ̀rọ̀ ilé ayé yìí.
Kò ṣeé dúró wò lọ̀rọ̀ ilé ayé, àmọ́ ká tó so ohunkóhun fún ọ, jẹ́ ń bi ẹlẹ́dàá rẹ léèrè káwo ohun tó rọ̀ mọ́, torí orí làbá bọ̀ tá a bá fòrìṣà lẹ̀. Ọ̀dà náà, kí lórúkọ ìyá tó bí ọ?
Kàmọ́ ọmọ Àṣàkẹ́.
Kàmọ́rù ọmọ Àṣàkẹ́.
Bẹ́ẹ̀ni,
Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín, òpìtàn lẹ́fẹ̀ẹ́, màkó eléré, màbà ọ̀tún, bọ́lájòkó ọmọ òkìkí tí mìíràn fún ọ̀sàdẹ́fà, ẹni mi lóde ọ̀wọ̀, ìtọ́ ló ní oṣù ọ̀tọ́ bá fẹ́ mọ lójú àrínà bá famọ lẹ́sìn àrìn. Ire. Aṣọ funfun ní sunkún aró ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún ẹnì kejì rẹ̀ tántánntán. Ajábẹ́ ẹni olúbí tí ń sàrẹ̀ má bàa dò. Ẹni olúbí ni ọ ò gbọ́dọ̀ ráhùn ajé àríra oko, ọ̀pẹ̀ máma jẹ́ ó ráhùn àríra oko. Ẹni olúbí ni ọ ò gbọ́dọ̀ ráhùn ire gbogbo, àríra oko, ọ̀pẹ̀ máma jẹ́ ó ráhùn àríra oko. Ifá ní kí ọ kì í ṣe ọ pẹ̀lẹ́. Ifá ní àwọn òbí tó bí ọ ń kọ́ bàbá rẹ̀.
bàbá mi ti kú.
Bàbá rẹ̀ ti kú. Àwọn ogún tó wá fi lẹ̀ ńkọ́?
Bàbá mi ò fi ogún kankan lẹ̀ fún wa.
Ìwọ lọ sọ bẹ́ẹ̀. Ogún tí bàbá rẹ̀ ní ló yí ọ ká yìí. Àárín ogún lọ wà yìí. Àárín ọrọ̀, ọlá, àlàáfíà lọ wà yìí. Ẹni olúbí ni ọ gbọ́dọ̀ rá àwọn eré gbogbo mọ́ látàrí ajé tí bàbá rẹ̀ ní, látàrí iṣẹ́ tí bàbá rẹ̀ ṣe lẹ̀, ogún bàbá rẹ̀ ò gbọ́dọ̀ rá wọn.
Bàbá, ó dà pé ọ̀rọ̀ mi ò yé yín. Tí bàbá mi bá fogún sílẹ̀, mi ní wá bá yín.
Àmọ́ tí mo rí mo ṣàlàyé rẹ̀ fún ọ yìí, Ifá ìparọ́. Ọrọ̀ tí bàbá rẹ̀ ní ó tó ọ láti jẹ́ èèyàn títí tó fi darúgbó. Tí n bá ní bọ́ ọdọ́gbọ́n sí gẹ́gẹ́ bó ti wí kí n ṣe èyí tó fẹ́, kò lè bẹ́lẹ́dàá rẹ mu, kò lè jẹ́ fún ọ.
Ẹ́
Bẹ́ẹ̀ ni, ó máa gbàdúrà, ó sì tẹra mọ́ṣẹ́, mo mọ̀ pọ́rọ̀ rẹ ó padà dayọ̀, ìyà ò ní jẹ ọ́.
Lọ́jọ́ wọn bá ń pín ire ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kúrin o. Bàbá ń pò lórí ire, èmi ni kí n jẹ́ ọ̀kan nínú wọn. Níbi wọ́n ti ń gbé pínrìn ayọ̀, orí mi mú mi débẹ̀ o. Borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ o.
Arákùnrin, arákùnrin, àlàáfíà fún yín o.
Borí bá pẹ́, borí bá pẹ́, borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ o.
Mi ò níwájú Ọlọ́run ọba, ọba tí a kì í pè jẹ́rìí rọ́. Ẹ̀mí ọ̀run sọ fún mi pé bí ṣe ń bọ̀ yẹn tí mò ń rìn lọ pé kí n sọ fún yín pé kẹ́ má wo ohun tí ò sọnù kiri o, pé ohun tí ò tó ó ń bọ̀ wá ṣẹ́kù.
Alàgbà, èmi ò wá kankan kiri. Ẹ̀yin lẹ mọ̀ ẹni tó ń wá kankan kiri.
Arákùnrin, wọ́n ní ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ, ègbé sì ni fún ẹni tí a ní kó jẹ tí kò jẹ. Àlàáfíà.
Àfíà, ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ń bá kiri. Ṣé wọ́n ń gbóyin sí mi ni? Babaláwo náà sọ tiẹ̀. Ẹ̀yin náà ti gbé tí ń dé. Ó dà pé ẹ gbóyin ẹ̀ mọ̀ bóyin ṣe yín. Ẹ má wà tí ò dá.
Kí ló ń tẹ́ lómi fún náà? Àlàyé má wà omi fún mi. Àlàyé ọmọ lọ́sàn-án yìí kò máa gbà yíba ẹ̀kọ́ dá òní náà ni. Ọmọ yìí dùn gan.
Ọmọlọ́sọ̀ wà.
Ẹ káàsán.
Báwo ni?
Báwo ni? Ká sọ fún wọn.
Fẹ́ràn sùn.
Ṣó dùn ṣá?
Ó dùn jù.
Èmi náà mọ̀ kó ti rọ̀. Fún mi lẹ́yìn kan. Tẹ̀ tọ́ wò. Ìmọ̀ kó máa dùn.
Ṣé iná fẹ́?
No, ẹ kàn ti wá òkè. Àyàfà ṣọ́kàn yẹn dùn.
Aláì ọsàn ilé dùn.
Ọmọ ọsàn tí ẹ̀gbọ́n máa dùn nìyẹn o.
À ó dùn. Wọ́n náà mo ní kí n máa yín gé kan.
Ọmọ yẹn kọ́ ni mò ń sọ, ọsàn ayé ni mò ń sọ.
Yóò òṣìwò nìyẹn.
Ẹ jẹ́ kó mọ ọsàn ẹ̀.
Ṣú ìyá wèrè ni.
Kí ló ń wọ yẹ?
Ó ṣí èrè ni. Ṣé ìyá wèrè ni?
Kí la gbé kí la jù tó dánwò nígbà
Irú òṣìwò leléyìí.
Sórí ẹ̀ dàrú.
Ó ti ẹ̀kọ́ dàrú.
Wà ta ni ẹ?
Ẹ ta ni ta ni?
Kí ló ṣe ẹ́ sìn? Wọ́n ní káwọn ọmọ ọsàn ẹ
Máa fún ẹ nígbàjú níwájú àwọn ta ni.
Fún mi létí.
Ṣé mi ò fẹ́ gbà mí?
Oníranù òṣì.
Èmi ló ní ìrànù.
Wà wá filẹ̀ náà filẹ̀ filẹ̀ kí ló ṣe é gan-an? Wọ́n ní káwọn ọmọ ọsàn ayẹ ó dẹ̀ ń lera.
Orí ẹ̀ ni ò pé.
Kí ló ṣe ẹ́?
Wọ́n làwọn wá sọ̀sọ̀ fún wọn, làwọn fẹ́ mọ sàn, wọ́n fẹ́ mọ sàn mi káwọn tó sàn mi wò.
Ẹ fún ọlọ́sàn náà.
No, o understand nǹkan tó sọ.
Kí ló wí?
Wọ́n fẹ́ tọ́ ọ̀sán ẹ wò. Ah, no, why tẹ̀ ń ṣerú nǹkan báyìí now? No, ṣé torí pé tiwárí tó ń kiri ọjà tó ń kiri ọsàn sìn Lẹ́fì ìpẹ́ fi lè máa harass ẹ̀? So ẹ fi pé anybody tó bá ń ta ọsàn tó ń kiri ọjà Lẹ́fì ìpẹ́ lè máa harass. O understand nǹkan tó sọ ni wọ́n làwọn fẹ́ tọ́sàn ẹ̀ wò. Like àwọn fẹ́ mú ọsàn ẹ̀.
Ẹ a fẹ́ mọ ọsàn ayé, ọsàn ayé.
Ẹ fẹ́ mọ ọsàn àbúrò tèmi.
Kí ló ṣẹlẹ̀?
Mo bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan bẹ́ẹ̀.
Kò sí kankan bẹ́ẹ̀.
Ní kẹ́ ẹ tọ́jú ṣé ah pẹ̀lẹ́ ṣé pẹ̀lẹ́ ṣé wọ́n ṣe anything fún ẹ?
Ṣé wọ́n
ṣe ọ̀yà ìwọ náà gbọ́ ọsàn kó jẹ ká lọ. Gbọ́sẹ̀ gbọ́sẹ̀ gbọ́sẹ̀. Wọ́n tó bá ti rí wọn bíbá wọ́n máa gbá ibà kọjá mọ́.
Kò sí ẹ̀ nídìí wọn. Kò tọ́sọ̀ máa tẹ̀lé lọ.
Jẹ́ kó lọ ta kó tó fẹ́ tà.
Kò dúró dúró. Kò tọ́sọ̀. Bó ṣe máa tọ́ ọ̀sẹ̀ ni ẹ.
Kí ni àǹfààní orógbó tá a pa tí ò láwẹ́, àtúnjẹ tán ó tún kúrò lẹ́nu? Kí kúkú para mi, ikú yá jẹ̀sìn lọ.
Come on. Àìsà! Come on. Ó fẹ́ para ẹni. Come on.
Fẹ́ para mi fẹ́.
Why would you want to do that? Why do you want para ẹ? For what?
Ikú yá jẹ̀sìn lọ.
No! Ṣé wo ti gbàgbé ni? Wípé when there is life, there is hope. No! Kí ló pè pé mi lè understand?
Let me die.
No, come on, o lè para ẹ. O lè para ẹ. Okay, come on, look at it. Tó o bá para ẹ, your mom, your sister, what becomes of them? What will happen to them tó bá para ẹ? Láwọn tó jẹ́ pé gbogbo nǹkan, gbogbo wàhálà tó ń ṣe, gbogbo hustle wa, everything we are doing, all this just because of them, and now you want to kill yourself.
Fẹ́mi, àkọ́bí ọmọ ni mí nílé mi, mi ì lè ṣe bí àkọ́bí.
But that's not the end of the world.
That's the end for me.
What about the promise to make pẹ̀lú Popsi ẹ? What about that promise? Why would you want to kill yourself? Everything is going to be okay. Yeah. Come on. Please.
Afa Kamal, gẹ́gẹ́ bí tí ẹni ká bá yín ṣe, a ti ṣàdúrà púpọ̀ lórí ọ̀rọ̀ yín, a ti ṣàdúrà, a ṣe sí yàrá lórí ẹ̀. Ní tó kù fún yín ni wípé kẹ́ ẹ má kánjú, kẹ́ ẹ ṣe sùúrù, ohun tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù.
Sùúrù afa.
Bẹ́ẹ̀ni.
Ntí ò tó ń bọ̀ àpọ̀ sí. Afa, ó dà pé ọ̀rọ̀ mi ò yé yín. Mo ń sọ fún yín kékeré bá mi wá ọgbọ́n sí ọ̀rọ̀ ilé ayé mi. Kémi náà lè ní láárí. Ìyà yìí pọ̀ àfà. In fact, ibi tó pọ̀ dé, mi ò bẹ́ẹ̀ mi lè gbé mọ́.
Òun náà là ń bá yín ṣàdúrà fún un. A rí i pé ọrọ̀ àti dáadáa ọ̀rọ̀ gbà yín ká, kẹ́ ẹ má wàá kánjú, kẹ́ ẹ ṣe sùúrù.
Ọ̀rọ̀ ọlá ó yí ká mi kí n má kánjú.
Ohun tí mò ń sọ fún yín yìí ó lè má jẹ́ bí ilé, ilẹ̀ àbí mọ́tò. Ó dàbí dúkìá ẹ̀mí. Ẹ̀dúnà, ṣé àáfàá ni bàbá yín àbí pásítọ̀?
Pásítọ̀ àbáfà, bàbá mi ò ṣe pásítọ̀, bàbá mi ò ṣàfà.
Ó dà kò burú. Tó bá kí ń ṣàfà, bóyá wọ́n ń ṣe ìfẹ́ Ọlọ́run kan tọ́lọ́run á fẹ́ tara wọn sẹ̀san fẹ̀yìn tẹ́jọ́ mọ́ wọn.
Àfà, láì pé tí èyí tẹ́ sọ yẹn ni, aláàánú ni bàbá mi. Bàbá mi máa ń ṣoore. In fact, wọ́n ṣoore kan ní ọjọ́ kan.
Kí ló dé tó wá jókòó sí ibà? Ẹ́ kí ló ṣe ẹ́?
Màámi, èmi ò tún lè mú gàrí lọ́sàn-án ní ègé nu. Ah, gàrí náà làwọn sùn lálẹ́ àná.
Ìwọ ọmọdé, ṣé bí gàrí náà ni mo fún Bùsáyọ̀ àbúrò ẹ̀ mu kó tó di pé mo ránṣẹ́ jáde? Ìwọ wá sọ pé ìwọ mu gàrí, ọlọ́mọ àṣẹ ní táṣìírí ọmọ ẹni ìkọjọ́ ọba nílé ọ̀fìn tọ́jú ọmọ ẹ̀. Ṣó ti yé ẹ? Kí ló ń ṣe ẹ́? Ẹ káàbọ̀, ọ̀rọ̀ ẹ kú àtàárọ̀.
Ṣé kò sí?
Kàmọ́ ni o, ó lóun ti wẹ́pẹ́ sí òun ti mu gàrí láàrùn, òun tún lè mu gàrí lọ́sàn-án yìí. Nǹkan tó ní dẹ́mọ̀ ní pé ní ọba níyàn máa ń fọmọ ẹ̀jẹ̀, ó ń ṣe bí tiẹ̀.
O fẹ́ máa blame ẹ̀ sìn? Wọ́n blame ẹ̀, wọ́n blame ẹ̀. Kò easy o. Mo gàrí lẹ́ẹ̀mẹrin léraléra. Try to àná mọ̀ pé gàrí ni. Ó tún jí láàárọ̀ ẹni kó tún lọ gbé gàrí. Bó ṣe mi gan ara ni mí. Bọ́jú gbogbo ẹ lọ. Ọlọ́run ó sì bo àṣírí kan ní àárọ̀ yìí. Èèyàn náà kan ló fi owó tó ń wo ìta mi lọ rẹ̀ ₦5,000 lọ́wọ́ àbí. Yes, stand there.
Ẹ káàsán.
Hello, customer.
Ah, bàbá Kàmọ́lì.
Ah, madam.
Ẹ káàsán sà.
And
Ẹ jọ̀ọ́ sà. Ẹ ra sà. Ẹ káàsán mà. Ẹ jọ̀ọ́ sà, ẹ mú wá rí sà. Ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́, ọmọ mi la gbé lọ sí hospital. Tọ́dẹ̀ ní tábà wọ́wọ́ wá, wọn ní dáwọ́lé. Ọmọ ọmọ mi ni, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ n fojú sunkún ọmọ. Ẹ jọ̀ọ́ inú àjèrè ọmọ, ẹ jọ̀ọ́ sà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Èló wá lówó náà?
7,500 ni. Iye kíye tẹ bá tiẹ̀ ní ni, iye tẹ bá ṣàtìní ẹ fi ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Madam,
Sà.
ẹ̀ka ó tó àmì ẹ̀. Tó bá ká ẹ lọ fi ṣe.
Ah, ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin náà jèrè ọmọ. Ọmọ ò ní ṣánkú mọ́ yín lójú. Ah, ẹ madam, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ dùn gbọ́dọ̀ máa jèrè ọmọ. Ẹ ṣé sà, ẹ jẹ́ tètè máa lọ. Ẹ ṣé mo dúpẹ́ sà. Ẹ ṣé sà. Ẹ ṣé mo Olúwa, ẹ ṣé mo dúpẹ́ o.
Dádì wa, ṣé bí wọ́n tẹ̀ ṣe ṣàlàyé fún wa lórí ẹ̀nì pé nìkan fi ṣe yín láàánú? Ìwọ̀n kò lè tó dé pé ẹtún kò lè lọ́wọ́ kó máa kó lọ, kí làwọn wá fẹ́ lù báyìí mọ́?
Màmá, ó ṣe dúpẹ́ tiẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Tó bá jáde tó ń lọ lójú ọ̀nà bẹ́ẹ̀ sìn, kò sí ẹ̀dá Ọlọ́run bá kan tó lè sọ pé gàrí ló mú kó tó kó lé. Ọmọ ẹ̀ ò sí lórí ààrẹ o, ọkọ ẹ̀ ò sí lórí ààrẹ, ìwọ fún ààrẹ ò sí lórí ààrẹ. Hospital lòun sọ pé ọmọ ọmọ òun wà yẹn. Ẹ jẹ́ ká ṣe tiwa fọlọ́run. Ọlọ́run tó pèsè lè máa tún ṣe mí. Gbà lọ́wọ́ mi. Kí ohun tó bá ṣe, ẹ jẹ́ ká manage ẹ̀.
Ẹ̀hẹ́n, ara dúkìá tá à ń sọ nìyẹn. Wọ́n ti hùwà dáadáa lẹ̀ fún yín tẹ́yìn lè kẹsàn-án. Báyìí èyí ni kẹ́ ẹ mọ́ kánjú, kẹ́ ẹ wá súnmọ́ Ọlọ́run, kẹ́ ẹ mọ́ ṣàdúrà dáadáa. Ẹ kẹsàn-án ẹ̀, ẹ jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Kí n má kánjú, kí n ní sùúrù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ilé ayé ta wọ̀ fúngbà díẹ̀ ni o. Ẹ ṣe rere o, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere o. Àwọn ilé ayé ta wà yìí o, kì máa ń ṣe títí láé. Ẹ ṣe rere, ẹ ṣe rere o, ẹ ṣe rere o, ẹ ṣe rere, ọ̀rẹ́ ṣe rere, àwẹ̀ ṣe rere o. Ìka kan tó nà sọ́mọlàkejì rẹ̀, mẹ́rin tó kù ó tìrẹ ni. Àwẹ̀ ohun tó bá ṣe o ni wọ́n yóò gbà o. Ìtànjẹ kan kò sí nínú fọ́tò, bó bá ṣe dúró ló máa bára rẹ̀. Mo ní ìtànjẹ kan kò sí
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo need help yín. Táyà mi ló gún èṣù bí mo ṣe ń bọ̀ láti, and mo ti wà ń bíbáyìí for over one hour, mi ò rẹ́ anybody kó kọjá. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́.
Kai, mo ń rọ̀ lọ síbi kan ni, and moreover, ibi tẹ́ park sí black spot ni, àwọn ọmọ burúkú yẹn tó bá kọjá sí wọ́n máa obtain tó máa yí pé ẹ̀yìn nìkan lè dá dúró. Sẹ́ ní extra tire?
Mo ní extra tire.
All right.
Ẹ ṣé.
Ẹ jẹ́ yín.
Ẹ má bọ̀ sá, ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan. Ibi tí ẹ̀ ń lọ kọjá kí n drop yín.
Bí ṣe pé wọ́n bẹ̀ yẹn.
Okay.
Hello, Kama.
Hello, Fẹ́mi, báwo ni?
Látàárọ̀. Ṣé tó máa tẹ̀ fẹ́ ṣe interview fún yàn gan, ṣé time ni wàá ṣe máa pè? Ọ̀ wọ́n ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tán o, má wulẹ̀ disturb ara ẹ o. Wọ́n ti ṣe interview fún gbogbo wa o.
Wọ́n ti pa interview. Tó Alpha, báwo ni wọ́n?
Wọ́n ò fẹ́ mi gan ṣẹ́. Pẹ̀lú gbogbo tí mo ṣe dì tó, tí mo lọṣọ, tí mo lọ gbogbo ẹ̀.
O wọn ò fún wọn náà níṣẹ́. Tó báwo la ṣe máa ṣe báyìí?
Wọ́n fún mi ṣẹ́ ẹ, a máa pàdé ńlé.
Wọn náà ti ń lọlé.
A máa pàdé ńlé, kò sí wàhálà.
Ẹ kò ní wàhálà, èmi náà ń bọ̀ nílé. Ẹ a máa pàdé nílé.
Ó ṣe, a máa pàdé ńlé. Ọ̀rọ̀ ó ṣe.
All right.
Uncle, how far?
No need. Màá máa padà sílé. Interview tí mo sọ pé mo ń lọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ti parí ẹ̀, òun ni mo pè é sí. So mi ní choice dàbí mi padà sílé. Mo ní láti padà.
Ah, èmi ni mo fa o.
Ah, no, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. That's nature.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ kí n drop yín sílé.
Ah, okay.
Alhamdulillah. Ṣùgbọ́n mi, irú ìrìn wo lórí ilé ni? Kí ló tó pẹ́? Ibi tí kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ rán ẹni.
Ẹ wo, daddy, ẹ má bínú. Traffic pọ̀ lọ́nà. Mo dẹ̀ ní kí n avoid traffic, kí n gba shortcut. Ibi tí mo ti ń lọ ní táyà mi ti gún ìṣó.
Subhanallah, abájọ náà, àyà mi ṣáà ń já, àyà mi ṣáà ń já. Ẹ kí ló dé tí wo ò tí wá pè mí lórí àmì nígbà tí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù, ó ṣe sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ ni?
Mi lè sọ fún yín, ẹ̀yin tí mo mọ̀ yín ìsìn lẹ máa káyà sókè, ẹ máa wà worried. Mo dẹ̀ fẹ́.
Àdúpẹ́ fọlọ́run, sọ ò ṣáà rí ṣe ṣá.
Ah, ṣé mọ̀ pé bọ̀bọ́ kan ló bá mi ṣe, and the guy was actually going for an interview. Ibi tó ti ń bá mi ṣe náà, mo ṣáà rí pé ó ń wo time, ó ń wo time. Mo wá béèrè lọ́wọ́ ẹ pé, "Uncle, kí ló ṣẹlẹ̀?" Ó ní òun lọ fún interview ní bla bla bla. The unfortunate part of it ni pé immediately náà lọ́n pè lọ́n jẹ́ kó yẹ pé ó ti lose interview yẹn, that he didn't come on time.
Ọmọkùnrin náà wà dà?
Ó ti bọ́lẹ̀ lọ́nà, ọmọ tí ẹ̀ ní kó tẹ̀lé mi délé kó fi mọ́lé wa. Bọ́ sọ pé no, but I exchange number ṣá.
Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. All right.
Okay, sir.
Lọ ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe.
Ṣé ti jẹun?
Mo ti wá òkè ńlẹ̀.
Yes, sir. So Mr. Kamal, this is your office.
Sorry?
Yes, your office.
For me?
Mm-hmm. Daddy ti decide láti fi yín ṣe head department, debt department. So you are now the manager.
Me? In this office? Wow. Alhamdulillah. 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 Rabbil alamin. Mo dúpẹ́ gan. I'm so grateful. I'm so happy. And mo really appreciate gbogbo ìrànlọ́wọ́ daddy. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ fún wọn pé gbogbo tó kù nínú ọ̀rọ̀ àwọn, Ọlọ́run á yọrí sí rere fún wọn. Èmi náà dẹ̀ fi dá yín lójú pé mi ò ní disappoint wọn.
Ìyẹn ló wà important jù. Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín.
Ẹ ṣáà wà hardworking. You can look around, check out the seats. It's all yours.
Thanks so much.
You're welcome. Kenny, nice day o. If there's anything,
All right.
Ẹni ìdájẹ́ kan kò sí nínú fọ́tò.
call on me.
Bó bá ṣe dúró ló máa
Ara lọ́lọ́mọ ń gbà ṣiṣẹ́. Mi ò mọ̀ pé tó ibà pẹ́lẹ̀ ó máa ń dire. Ọmọbìnrin kan wà tí mo ṣe ìrànlọ́wọ́ fún lẹ́jọ́ mẹ́ta yìí. Ìgbà tí màá fi débi tí wọ́n ti ní wọ́n ṣe interview, òun lọ̀gá iléeṣẹ́ yẹn. Kódà bàbá ẹ̀ ló ní iléeṣẹ́. Mami, kí n má fọ̀rọ̀ gùn, wọ́n ti ní wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Monday.
Olúwa o ṣeun, kábíyèsí Ọlọ́run tọ́pẹ́ tọ́ sí.
Mami, ẹsẹ̀ jẹ́ délẹ̀ ẹ̀ tó máa bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Wọ́n fẹ́ fún mi ní official car. Owó oṣù mi kò ṣe fẹnu pè.
Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run tọ́pẹ́ tọ́ sí. Mo dúpẹ́ Olúwa ò mà ṣe àwa nìkan tán. Wo mo lọ́bẹ̀ ńlẹ̀, ṣé kí Bùsáyọ̀ bẹ́ẹ̀ ṣóúnjẹ kó rò màlà fún ẹ tó ń gbóná ọkọ mi.
Ẹ wo, inú mi ti dùn jù. Máa padà jẹun later. Mo ní láti rí Fẹ́mi, Fẹ́mi ò tí gbọ́ good news yìí.
Ah, bẹ́ẹ̀ tí ẹ̀yin méjèèjì rí.
I need to. Ẹ̀yin.
Ó dà kò
Tí mo bá dé, tó bá wù kẹ́ fún mi jẹ.
Ọ̀rẹ́ ò yí ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì, kò sí wàhálà, máa ti bá yín ṣe oúnjẹ ẹlẹ́kẹ̀ẹ́ tó dé ṣogbọ́n ọkọ mi. Má pẹ́ o, mo fọlọ́run ṣọ́ ẹ. Bùsáyọ̀, torí kọ́rọ̀ wá tọkọ ní ọpẹ́ lọ. Olúwa ò ṣe é.
Mr. Onokoko, mo ń gbọ́ yín.
Yeah, mo ní kí n inform yín ni pé irú owó tó wọlé sínú company wa yìí, it's been some years tí irú owó bẹ́ẹ̀ ti wọlé sínú company wa last.
Why?
Bí àwọn oníbàárà wa ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà míì wọ́n tiẹ̀ ní sanwó torí pọ́n ti rí wa bẹ́ẹ̀, wọ́n máa gbówó lọ.
Kí ló dé tó fi rí bẹ́ẹ̀?
Tá bá ní ká complain àbí tá bá ní ká take action, chief máa ní no, ká má complain o, ká má take action o, àwọn ò fẹ́ lose customer o. Àwa dẹ̀ máa ṣe kí ni? Àwa máa ní sùúrù, àwa dẹ̀ máa dúró lórí ọwọ́ wa, àwọn ló ní company.
It's okay. Èló wà ní ohun tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀?
₦10 million lówó tá à ń sọ̀rọ̀ nípa yìí. Ṣe rí bí owó ìṣe wọlé, àti chief àti MD wọn ò lè mọ̀.
Why?
Torí pé wọn really take everything serious. Káwa ṣáà ti supply ọjà ni, tówó bá wọlé kò wọlé. Yes. Ṣe rí bí owó ìṣe wá wọlé, mo wá wò pé kí n wá bá yín àṣeyàn tó smart tí ó ní làákàyè, tí n bá dẹ̀ ní kí n wò pé kájọ wo bí ọjọ́ orí wa ṣe rí, ó máa fẹ́ close, pé bí age group lájọ máa fẹ́ wà. Mo dẹ̀ máa mọ̀ pé ẹ máa ní nǹkan tí ẹ máa fẹ́ fi owó ṣe, ló jẹ́ kí n wò pé bí a kì í wá bá yín kájọ ṣe ní 50-50 ni mo fẹ́ kí èmi àtẹ̀yìn kájọ ṣe. Èmi ò dẹ̀ mind ká ṣe ní 60-40 torí ó ti pẹ́ tèmi ti ń jẹ. No, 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 ní sùúrù, a tún lè ṣe ní 70-30. Ẹ ṣáà ti cooperate pẹ̀lú mi.
₦10 million?
Of course.
Check nada.
Ah, ọ̀rẹ́, ọ̀rẹ́, lọ ẹ gbà kájọ bẹ, kájọ smile, kájọ kákàntì wa smile.
Mama wo, màá get back sí yín kí tó close.
Mr. Adams, mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa. Yes, torí pé èmi mọ̀ pé èèyàn kan ò kí ń jẹ́ kí lẹ fẹ́, ó ti yé yín kí lẹ fẹ́ ni mo ṣe rò pé kèmi já yín sí, kí n jẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ nínú company so that ẹ̀yin náà máa lè wà okay. Tó gùn yín á lè kí ó ti yé yín. Then àbí kí a jọ lọ sí club lálẹ́, kí n introduce yín sáwọn business, kẹ́yìn náà mọ ọrọ̀ ayé tí mò ń jẹ.
No, mo ní other things tá ṣe. Maybe next time.
Tójú bá yẹjú.
Kún wáyé.
Oh, yẹn ni ẹ. Tójú bá yẹjú, kó máa yẹ. Ẹ̀yin kan máa gbádùn mi.
Lórí ọ̀rọ̀ ṣẹ́ẹ̀kì tó bá mi sọ yẹn, bí mo ṣe ní kó ṣe gẹ́lẹ́ ni kó ṣe ṣe o. Ṣó ń gbọ́ mi? Ó kọ́ bá àdàbà òní ṣá iléeṣẹ́ o. Ọlọ́run á máa bá mi wà pẹ̀lú ẹ o. Ṣó gbọ́ ọkọ mi?
Bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ni màá ṣe ṣe. Àfi bí gbé èrò ọkàn yín àti tèmi ó ń ṣiṣẹ́ bákan náà ni. Ṣùgbọ́n àwọn èèyàn níkà ọ̀ màmí. Ládùúgbò owó tó ń san fún wọn níbẹ̀ yẹn, tó ń sì tún ní lọ́kàn láti máa wùwà tó ń wù yẹn.
Ilé tó ní kálukú ti jáde wá ni. Ẹlòmíì ojú kòkòrò, ẹlòmíì àìníbẹ̀rù Ọlọ́run. Mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ kí tìẹ rí bẹ́ẹ̀. Ìwọ ń tiẹ̀, ó rántí ọmọ ẹni tó ń ṣe, ó rántí ilé tó ti jáde wá, àti pé gbogbo onúre tó ń ṣe yìí náà, bàbá ẹ̀ ló fi jọ. Bó ṣe ń ṣe gẹ́lẹ́ nǹkan tó ẹ ló ṣe máa ṣe.
Mami, ẹ máa lọ jìnnà.
Good afternoon. Excuse me, sorry. Mo ti ṣe àwọn correction ẹ̀, jẹ́ kí wọ́n rí type ẹ̀.
Okay, sir. Màá ṣàtúnṣe, sir.
All right. Thanks.
Mr. Kamal.
Yes.
Mi gbọ́ kẹ́ feed me back lórí àwọn Oshonic Holdings.
Oh, sorry. Ó escape mind mi. A ti sí ilẹ̀ láti jẹ́ tàtà ti sọ yẹn.
Are you sure?
Yeah. Mo expect kí wọ́n get back to me lónìí. Wọ́n náà máa sanwó yẹn lẹ́nu o.
Really?
At the end of the day, tí wọ́n bá sanwó yẹn, first thing tomorrow morning, they will see me in their head office.
Anyway, I trust you and I can count on you.
I'm doing my work. I have to do it.
Okay, thank you. Mo ní kí n find out. Have a good day, yeah?
Thanks. And you too.
Okay, bye.
Sir, sir, sir.
What's this?
Please, sir. Mo rí Sir, sir, I should stand up.
Mr. Owodowo, please, before anything, please stand up. Yes.
Yes, sir.
I won't listen to anything until stand up.
Sorry, sir.
What's this now?
Ẹ má bínú, sir. Nígbà tí mo ti ní bí a ká ṣe owó yẹn ní 50-50 or 60-40 or 70-30, tẹ ní no pé ẹ máa pay into company's account. I know you've taken the decision already. Mo ti wá wò pé kò tún wá yẹ kí ẹ tún fi ẹjọ́ mi sùn madam mọ́ ni.
Ta ló sọ fún yín kí mo fẹ́ jẹun sí madam?
Sir, bó ṣe wọ ọ́fíìsì yẹn, mo rí wọn. Then duration tó lò nínú ọ́fíìsì yẹn, mo note ẹ̀. Mo rò pé bí ẹ ti fi ẹjọ́ mi sùn wọ́n ni. Ẹ jọ̀ọ́, sir.
Mr. Oniboko.
Sir.
Ìgbà tí mo ti take decision mi lórí ọ̀rọ̀ yẹn, everything ti ń go on lọ́rọ̀. Èmi ò lè fẹjọ́ yín sùn madam fún anything torí mi lè gbàjẹ́ lẹ́nu ẹ̀dá ẹgbẹ́ mi. Èmi kàn fẹ́ advice yín ni kí gbogbo àpàlàpàlà tẹ̀ wí kẹ́ tí owó ìbọ̀lẹ̀.
No, of course. Please stop it. Definitely.
It will be good for you. For you.
Yes, sir.
You yourself.
Yes, sir.
Please.
Thank you, sir.
That's all.
Thank you, sir. I really appreciate you, sir. God will continue to bless you, sir.
Amen, Mr. Wodowo.
Thank you, sir.
It's okay.
Thank you, sir.
Ṣé. Hi.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدر ومقدار العظيم. آمين آمين. في النية الحاج الله شبيكم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله رؤيا بالحق لا تدخلون المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على دين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح والمصباح في زجاجة زجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه النار نور على نور يهدي الله لنوره من يشاء يضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. والله بكل شيء عليم.
اللهم ربنا تقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا يا أرحم الراحمين، يا أرحم الراحمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. بحرمة محمد النبي صلى الله عليه وسلم، بكرامة مولانا شيخ آدم عبد الله الإلوري، وكرامة مولانا شيخ كمال الدين العدبي، بجلالة الشيخ مولانا شيخ شمس الدين محمد الجامع بولالا. آمين يا الله. اللهم ربنا تقبل صلاتنا وقيامنا وركوعنا وسجودنا يا أرحم الراحمين، يا أرحم الراحمين. سبحان ربك رب العزة عما يصفون.
Bàbá, Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Ọlá Nàbí wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ ó mú nǹkan, ṣé ẹ̀ ń gbúrò wọn?
Ah, ojoojúmọ́ la jọ ń sọ̀rọ̀, ìṣẹ́jú ìṣẹ́jú.
Alhamdulillah, Alhamdulillah. Èmi náà tún ní kí n wá bẹ̀ yín wò ní lórí gbogbo nǹkan. Ṣé kò sí wàhálà kankan?
Alihamdulilayi. Èyí tó kàn ń ṣe kíní ojú tọrọ ọmọ mi tí mo ní kẹ́ bá mi kún fún àdúrà lórí ẹ̀ kó lè rí ibùjókòó ayọ̀.
Ẹ Ọlọ́run gbà á. Ó ní ra'aytu rabbi bi'ayni qalbi fakulitu la shaka anta anta fakulitu la shaka anta anta. Ṣe rí tẹ́yìn náà bá wo àpẹẹrẹ inú iṣẹ́ Ọlọ́run, ẹ mọ̀ pé fàyín tẹ Èdò ní mọ́tàlá ilà tó so à. Bàbá ní ká máa ka orí Ọlọ́run gbà mí, kò sẹ́ni tó lè kà á tán. Ṣé tójú la fẹ́ sọ ni, àbí tẹnu, àbí tetí, àbí tìrìn tarìn, àbí tàlàáfíà tọ́lọ́run ṣe fún wa?
Allahu Akbar.
Àti pé n tó wá jù nù sàkàsíyà ń tẹ́mi rí inú ọ̀rọ̀ yín náà tó jẹ́ kémi gan tó wá wò yín wò náà ni pé mo rí pọ́lọ́run gbàdúrà yín, Ọlọ́run tí ń ṣiṣẹ́ ìyanu. Àmọ́ èyí tó ju ń bẹ́ẹ̀ ni pé téèyàn bá ń ṣàdúrà ńgbà míì náà, kéèyàn lákìyèsí, àkíyèsí iṣẹ́, àkíyèsí àwọn ẹbí rẹ̀, àkíyèsí lórí gbogbo ìrìn ìgbésí ayé ẹ̀, torí ó ṣeé ṣe kó já sí wípé Ọlọ́run ti gbàdúrà ńgbà míì tí ò ní mọ̀ látara ìlákíyèsí.
Allahu Akbar.
Àti wípé tó bá tún kù síbì kan, yóò lè mọ̀ bẹ́ẹ̀ ibi tó máa kù sí leléyìí, Ọlọ́run tètè bá mi ṣe. Torí ẹ̀ ló fi já sí pé téèyàn bá ń ṣàdúrà kó tó lákíyèsí.
Àkíyèsí ṣe pàtàkì tí mo bá gbọ́ yín yé. Béèyàn bá ń gbàdúrà kó máa wo àyíká bóyá àdúrà òun tiẹ̀ ti ń gbà tí ò fura.
Ọlọ́run gbàdúrà wa, ọlá nàbí wa Muhammad. Ọba títí ń dá yín lòun àìní dáhùn mọ́ Ọlọ́run mọ́jọ ṣẹlẹ̀ o. Ọlọ́run wọlé Mọ̀lánà Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory, gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ tó ń jẹ́ bànújẹ́, Ọlọ́run òróró ìtura Ọlọ́run fi sínú ẹ̀.
Àmín.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Allahumma jallibna shaytana wa jallibu shaytana ma khalaqtana.
Àmín.
Allahumma lakal kullu wa abika الكل wa anta الكل wa ilayka الكل wa amika الكل wa kullu kullu birahmatika ya Rahman rahim.
Àmín. Àmín. Àmín.
Ma la nabiyya المستغيثنا agizina agizina agizina. Allahumma rabbana salamna anfusana wa illam taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin. Allahumma rabbana atina fi dunya ahsanatan wa fil akhirati ahsanatan wa qina azaban nar. Tawaffana muslimina wa alaikna bisalina ala ma nuskil bi kalimati la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Mo kàn ní yẹ ìwò ní bàbá.
Tó ẹ ayi kò wá yẹ ká wálé arúgbó lọ́fẹ̀ẹ́ náà.
Ọlọ́run gbàdúrà wa.
Ṣùbọ́mi, ó pẹ́ lánàá kó tó dé. I had wanted to ask you one or two things.
Okay.
Báwo ni ọ́fíìsì ṣe ń lọ? Kí ni Kamal ṣe ń perform sí? Ṣé ó ń try?
Ah, Daddy, bàbá yẹn surprise me. Ó really ń ṣe dáadáa. Mi ì dẹ̀ rò pé a lè rẹ́yàn tó lè ṣe tó bó ṣe ń ṣe. Àfi tí wọ́n bá ní ṣe tó bẹ́ẹ̀ lóko.
I see.
Ó jẹ́ kí n believe pé Messiah ti dé padà sí the company wa.
So, Messiah ni. Indeed is a Messiah. But kí làwọn nǹkan tó ṣe tó jẹ́ bàbàrà lójú tiẹ̀?
Ẹ ní believe tí n bá sọ fún yín pé over 70 million Nínú àwọn owó wa tó wà ń tà ní bàbá yìí ti gbà wọlé lẹ́nu ìgbà tí ó dé ọ́fíìsì wa yìí.
What?
I'm telling you.
Láwọn owó tó ti há tó ti há, ta tiẹ̀ ti ń fẹ́ mọ́kàn kó mẹ́, ó ti rí gbà padà.
Exactly.
Ah, oh, ó ní strategy tó ń lò nìyẹn. Ah, that's good. That's good. That's very good. Now, my dear, Ṣùbọ́mi, jẹ́ ká gbé ọ̀rọ̀ ọ́fíìsì tí sẹ́gbẹ̀ẹ́ kan.
Okay.
Torí wọn náà kì í ṣe ọmọdé mọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo bí mo ṣe ń rò sọ́tún rò sósì, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. You know how much I appreciate you as a daughter. Nítorí pé ọmọ tó bá ń dùn òbí ẹ̀ nínú ọmọ ni. Gbogbo nǹkan tí mo fẹ́ kó dà ló ń dà lójú ẹ̀mí mi. Mo kówó lé ẹ, ó lọ sí school, ó kàwé ẹ, ó disappoint me, ó jáde dáadáa. Ẹ̀sìn rẹ̀ ò fi ṣeré. Yes, àdúrà tá à ń gbà ni pé iṣẹ́ tí a bá dá sílẹ̀ kó má parun. Iṣẹ́ tí mo dá sílẹ̀ already o ti ń mójútó, o ò fẹ́ kó parun. Now, what else? Nǹkan tó kù ẹyọ kan iná ni. Tí ọmọdé bá tó lọ́kọ, àjẹkó lọ́kọ, tó bá tó ládàá, àfún ládàá. My dear, there is need for you to have a man in your life.
There you go again. Daddy, must you talk about this every time?
I see. Okay, jẹ́ kí n béèrè kankan lọ́wọ́ ẹ̀.
Okay.
Ọ̀rọ̀ bàbá àtọmọ lélẹ̀. Mo dẹ̀ fẹ́ kó jẹ́ ká jọ sọ clearly. Kínú mi náà lè dùn. You promise to always make me happy. Is that not it? Now, tell me, what kind of a person lórí Kamal yẹn? Kí ló lè sọ ń pa ẹ̀?
To be honest, though wọ́n máa sọ pé Ọlọ́run nìkan ló perfect, but this guy is not bad. He's hardworking, he's God-fearing, he's ambitious, and to crown it all, ó gbẹ̀sìn and he's trustworthy. I think I like everything about him.
What else? From what you are saying, you seems to like him already, abi? Yeah, sọ fún mi.
Daddy, stop, Joe.
Ah, Alhamdulillah, my daughter is in love.
So kí ló wá sọ fún wọn?
O tún béèrè. Mama who, of course.
Wàá máa rò. Ṣé ó jẹ́ àmàlà bí ó jẹ́ sẹ̀mó tó fẹ́ máa rò?
Fẹ́mi, kí ló ń sọ yìí? When I'm not a gold digger and I don't want them to see me as one.
Kàmá, tí kì bá ṣe pé mi àti ẹjọ́ lọ sí the same school, mi ò bá sọ wípé school tó lọ yẹn òun ló fi mọ nǹkan tó ń pè ní gold digger. Because situation tó wà nílẹ̀ yìí, ọmọ yìí ló ń lé ẹ. Ìwọ kọ́ ló ń chase ọmọ yìí. She's the one. And the father of this lady, I've seen some good qualities of a good man in you. And he wouldn't mind to have you as a son-in-law. Do the right thing. Sori, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà wípé lóòótọ́ làwọn yẹn máa sọ wípé ìpàkọ́ nípàkọ́ láàrin ẹni ẹlẹ́ni ló ń rí tèèyàn. Kàmá, ṣé o love ọmọ yìí ni?
For the first time tí mo máa rí, mo like ẹ, but due to it tí mo dí pẹ̀lú, kò lè jẹ́ kí n ní time fún un.
But do you love her?
You mean now?
Do you love this girl?
Yes, I do.
So, kí ló dúró dè? Tó bá ti love her, just go ahead. Do the right thing. Sori lọ́jọ́ wedding wa tọmọ yìí, lọ́jọ́ wedding yìí méjèèjì. Àwọn èèyàn máa sọ pé tí bọ̀bọ̀ bestman yìí gan ti pọ̀ jù ni. Because mo máa ṣe kíní kan lọ́jọ́ yẹn, máa dá kíní kan lọ́jọ́ yẹn, ara ni.
Kí ni?
Ah, I just, ọmọ, do the right thing o.
Kí ló fẹ́ ṣe?
Do the right thing. No, for real.
Hello? Yeah, Mr. Kamal. Ẹni ẹ fẹ́ bá mi sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Yeah, mẹ́mà sọ. Mo ń gbọ́ yín.
Mi ṣe mọ ibi tí ẹ kì í ti bẹ̀rẹ̀ ni.
Mi ṣe mọ̀ mo ṣe fẹ́ put ẹ̀.
Ọ̀rọ̀ kí n tóbi ká fọ̀bẹ bù.
Huh? Màá text ẹ through text message.
Okay, no problem.
Ìṣòro ẹni kò yẹ kó jópin ìrìn àjò ayé ẹni. Ìṣòro ẹni kò yẹ kó jópin ìrìn àjò ayé wa. Ohun tá ń kojú ó máa yé Ọlọ́run. Ohun tá ń kojú ó yé Ọlọ́run. Ìṣòro ẹni kò yẹ kó jópin ìrìn àjò ayé ẹni. Báwo ni wọ́n ṣe làájá? Bàbá ràn mí lọ́wọ́. Báwo ni wọ́n ṣe làájá? Bàbá tọ́ mi sọ́nà. Báwo ni wọ́n ṣe làájá?
Daddy, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Ṣé kò lè ṣá?
No, sir.
Sit down. Kí ló ṣẹlẹ̀?
Now I've done what you want, abi?
No, really, ó ìkú.
Mm-mm.
Kò ẹ ó ìkú síbi kan. Not until tí n bá rí ètò marry tó wà lé ọkọ ẹ̀.
Yeah, sure. Kama is the only guy and is my heartthrob. So I'm a day we get there, don't worry. But Daddy, ọ̀rọ̀ mọ́mì ni o.
Mummy ẹ̀.
Ṣé mọ̀ pé mọ́mì máa ń sọ pé mo ní láti mọ ilé tí mò ń lọ. Pé whoever tí ń bá máa fẹ́, ó gbọ́dọ̀ ní láárí. Ó gbọ́dọ̀ jẹ́ ọmọ èèyàn tó lórúkọ, tó dẹ̀ lówó. Mo dẹ̀ mọ̀ pé with everything tí wọ́n state sílẹ̀ yìí, Kamal ò meet up pẹ̀lú ẹ̀. Tó bá dé nísìnyí, ṣé ò ní fàjọgbọ̀n?
Òkú làkàyè, òkú àfiyèsí. Sórí gbogbo ohun tó sọ, you are right, èmi náà dẹ̀ ti ń rò. I haven't known your mom and what she really wants. But jẹ́ kí n kọ́kọ́ clear kọ́kọ́ kó mind it.
Okay.
It's not as if your mom is trying to be difficult. No, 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 no. But ṣó mọ̀, ìrírí ayé ó ti jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ àìjọbẹ̀ rí tán bá délé ọlá ńgbà míì wọ́n máa ń balẹ̀ ọlá jẹ́ ni. Àwọn míì náà dẹ̀ dáa. Màmá ẹ̀ ò kàn fẹ́ kó bọ́ sọ́wọ́ ẹni tí ó máa wá jẹ́ gold digger, so to say. Bó sì ti Kamal tá à ń sọ yìí, ó ti yàtọ̀ gédégédé. Ṣé o mọ̀ ni? Kamal has proved the kind of person he is. Ó ní prospects. From the look of things, ó clear wípé definitely sky is his starting point. Òun tí ẹ ti yàtọ̀, òun gan tí ó ti fi hàn pé èèyàn lòun. Kò yẹ, so fi rẹ lọ́kàn balẹ̀. Ṣé wàá rí tí mummy ẹ̀ máa yanjú àárín ẹ̀.
Okay.
You love Kamal, I like him, and that is the way.
Okay.
It is the way to go.
I love my daddy.
Love my daughter.
Thank you, Daddy.
Right there.
Kí lẹ fẹ́ jẹ?
Inú nǹkan tó tiẹ̀ máa tí mo fẹ́ kó ṣe fún mi kan fún mi láwọn fruits díẹ̀ sí.
Okay, for now.
There for now, torí mo fẹ́ ní heartburn. So, no, no, mi tí bá yẹ jẹ́ wọ́n recharge kí n tẹ jẹ fruits tó.
Kí ló dé, kí lẹ jẹ?
By the time tí n bá lọ sí toilet.
I love my daddy.
All right, dear.
Sir. Ìbéèrè Kọ́sítì bàbá Ṣùbọ́mi.
Really? Wow. Ah! Irọ́ ni o. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá ara bàbá yẹn náà lọ́wọ́. Ah, this is big.
Wow.
In fact, wọ́n ti promise pé àwọn máa get new apartment fún mọ́mì náà.
Irọ́ ni o.
Ṣo fẹ́ gbọ́ mi? Wọ́n ní any kind of business tí mọ́mì bá fẹ́ ṣe, kàn jẹ́ káwọn mọ̀.
Wow. Oh, but ah, that man is God sent.
That is the right word.
Ọlọ́run ṣé o. But ẹ̀gbọ́n mi, this place is lovely.
In fact, ká máa prepare fún wedding lóko báyìí.
Wọ́n náà kó jẹ́ kó ṣe ṣe lágbára Ọlọ́run.
Àmín.
But ẹ̀gbọ́n mi, this place is nice.
It's nice.
Ah, very nice.
You have not seen anything. Let's go and see those kitchen and room.
Really? Ah! Ọlọ́run ṣé o. Ah, thank God.
Ní aleykum salam.
Òun wò àná wa ni àná wa to be.
Ẹ ra o, ẹ jókòó jókòó jókòó. Ẹ káàbọ̀. Jọ, iṣẹ́ wo ló ń ṣe gan? Bó ló ń gbé? Ká làwọn parent ẹ̀? Ọmọ ìlú wo ni ẹ́? Citizen ìlú wo gan ni ẹ́?
My dear, wá dúró question tó gbé kalẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ èwo ló fẹ́ kó dáhùn nú ẹ báyìí?
Gbogbo ẹ̀ ló máa dáhùn. Ọmọ bọ́ì, jọ dáhùn.
Sọlú Hamabika.
Sallallahu alaihi wasallam.
Kamal Adams ló kọ mi ma. Bàbá mi Adébáyọ̀ Adams, ọmọ Ọ̀ṣun ni mí, Èkó náà bí mi sí, ní Bariga, Ìdíàró Street, number 25.
Ọmọ 25. Ẹ jọ, Alhaji Adébáyọ̀ Adams ni bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Electrician.
Bẹ́ẹ̀ ni mà.
Tó ń tún TV, tún rédíò, tún gbogbo electronics ṣe.
Àmọ́ wá wò ó.
Ẹ Ṣùbọ́mi.
Ma.
Jọ, excuse me.
Ẹ wo bí excuse wọn. Ní làwọn àti ìpolówó ni. Má sọ má sọ rárá torí mo mọ ohun tó fẹ́ sọ. O ò dẹ̀ lè rí yẹn ṣe ń bí. Listen, it takes two to tango. I have studied this boy. Mo dẹ̀ mọ̀ wípé ó ní prospect, ọmọ tó dáa ni. So ojú mi ojú ẹ ni, ojú ẹ ojú mi ni. I have seen him and it's okay. Ó ní prospect. Má sọ story kankan. Ọmọ lẹ́rẹ́ tíṣà àwọn akẹ́kẹ́ ni ẹni ṣe. Ó lè jẹ́ àtàpátá dìde, but ọmọ yìí ó mọ ohun tó ń ṣe. Ó dẹ̀ ní ọjọ́ ọ̀la tó dáa. So má bá mi sọ tí mi ní agree.
Díẹ̀ tí ẹ farabalẹ̀ kẹ́gbọ́n nǹkan tèmi náà máa sọ.
Kí ló fẹ́ sọ?
Mo fẹ́ rán yín létí nǹkan kan ìgbà táwa ń lo òyìnbó. Tí grandma pè wá pé Ṣùbọ́mi sick seriously, tọ́rọ̀ ṣe lọ hospital lóyún òrò. Tọ́ ní máa nǹkan ló bail àwọn out pẹ̀lú 4,500.
Yes.
Bàbá ọmọ yìí ni.
Wonderful. Wonderful. Ó wá túmọ̀ sí wípé láti kékeré gan ni àwọn ẹbí Kamal ti ń dọ́gbọ́n dáná díẹ̀díẹ̀. So what do you now feel about the whole thing? I mean, kí lè ro ọkàn ẹ báyìí?
Dear, I have no objection over this.
Ẹ ṣe rere, ẹ ṣe rere o. Ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere o.
Ṣùbọ́mi, come along with Kamal.
Àwẹ̀ ilé ayé tá wà yìí o, kì máa ń ṣe títí ńlá.
Come together. Embrace yourself.
Ẹ ṣe rere, ẹ ṣe rere o. Ẹ ṣe rere o, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere o. Ìka kan tó nà sọ́mọlàkejì rẹ̀.
Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ rán ẹ létí.
Kí ni ẹ?
Ẹ ok, jẹ́ rán ẹ létí. Ẹ mo ní pé kí n wọlé kí n bẹ po àìsàn àpapọ̀ kó gbé mu kó para ẹ̀ dànù.
You are not serious. Ọ̀rẹ́, o má yẹ kí Ṣùbọ́mi gbọ́n tó ń sọ yìí.
Kí n má jẹ́ kó gbọ́ níwọ̀n tó fẹ́ para ẹ̀.
Ìyẹn ti kọjá.
Sórí inú mi dùn pé mo bá ẹ sọ, ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Sórí ọ̀rọ̀ ilé ayé yìí dédé díẹ̀ ni, ibi téèyàn máa dé èèyàn máa wá débẹ̀. Sórí àwọn èèyàn máa ń sọ wípé téèyàn bá jẹ ìgbádùn ọjọ́ kan, wàá dẹ̀ gbàgbé gbogbo ìyà tó ti jẹ sẹ́yìn sẹ́yìn.
Exactly. Ayé jù jẹ́ ju àlọ́ rẹ̀. In fact, you can't understand. Hello, Fọlákẹ́, báwo ni?
Uncle Jamal, mo wà okay, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ah, ọjọ́ kan pẹ̀lú. How far now? Jù wọ́n kọ́.
Jù wọ́n, jù wọ́n kẹ̀. Oníkálukú ti pínyà.
Pinya. How?
Ìgbà tó jẹ́ pé onínàkúnà ni, kò dẹ̀ ń gbọ́rọ̀, ó dẹ̀ ti náwó tán báyìí.
Jù wọ́n ti náwó tọ́kẹ̀.
À, ó ti náwó tán, iṣẹ́ kí ló ń ṣe
Níbo ló ti rí wedding invite?
Lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan ni mo ti rí, ó ní ọmọ chief kan lè fẹ́ fẹ́.
Exactly.
I am happy for you.
Thanks, yeah. Thanks. Ahem. Ó yẹ kí wọ́n náà come over now, kó wá fún wedding now.
Why not? Tẹ́ bá invite me.
Àwì, máa kọ̀ lẹ̀ ká ṣe rí wa better ká sọ̀rọ̀.
Mama, I expect call you.
Alright, ó ṣe gan dear. Thanks so much, man. Bye. Fẹ́mi, Fọlákẹ́ ló pè mí.
Ta ló ń jẹ́ Fọlákẹ́?
Fọlákẹ́ girlfriend Jùwọ́n tí mo ní òun ló help me pay hospital bill mọ̀ sí láì mọ̀ pé ọwọ́ Jùwọ́n gan ló ti gba owó yẹn.
Yeah, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Wọ́n ní Jùwọ́n ti náwó táwọn tó ti broke.
Jùwọ́n náwó tán.
You will not believe it. Ìtí Fọlákẹ́ sọ nìyẹn.
How come?
So anyway, olóhùn náà ń bọ̀. But ó ní tábàárí wa a máa sọ̀rọ̀ better. Ó yẹ kó wá sí wedding.
Bàbá yẹn ò lè kò lè má broke náà. Pẹ̀lú gbogbo ayé tó ń sọ pé ó máa ń jẹ, pẹ̀lú gbogbo ayé tó ń jẹ káàkiri. Ó jayé yẹn débi wípé kò tẹ̀ tún lè help.
Problem tiẹ̀ nìyẹn.
Ah, problem gidi ni o.
That is
Àwọn èèyàn dẹ̀ sọ wípé when you are getting help, tó help àwọn èèyàn tó ṣe ń lọ yẹn. Ṣorí tó bá ń bọ̀ báyìí, àwọn èèyàn tó yẹ kó help nílẹ̀ tó help wọn, wọn ò lè tẹ́wọ́ gbà ẹ̀.
Wọ́n máa ti ara jù, wọ́n máa fi kọ́gbọ́n láwọn.
Orí mi sáà.
No, no, no. Ọ̀rẹ́ mi ní ẹjọ́ wọlé. Come in. Jùwọ́n. Báwo ni? Àwọn kí ló tó ń dọ̀bálẹ̀ fún mi?
Jẹ́ kí n bẹ̀ mo ṣe. Èmi fúnra mi mọ̀ pé mo ṣe lẹ́dàá ẹ̀. Jọ.
Jùwọ́n.
Gbogbo nǹkan tó bá ní láyé ni kò fi dáríjì mi.
Jùwọ́n, ó ṣẹ̀ mí. Ó ṣẹ̀ mí. N ti dáríjì ẹ̀. Mo ti dáríjì ẹ̀, Jùwọ́n. Tí n bá dáríjì ẹ̀ nígbà tó pè mí, tí n bá ṣe ní nọ́mbà ẹ̀ tún kọ́ la gbé orúkọ ẹ̀ jáde, mo lè gbé aago mo bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìgbà tó tún sọ pé o fẹ́ wá rí mi, tí mi bá dáríjì ẹ̀, mi ní júwèé ibi tí mo wà fún ẹ. Jùwọ́n, ó ṣẹ̀ mí. Ká gbà pé oore mi ò sí lọ́wọ́ ẹ ni. Tóore mi bá wà lọ́wọ́ ẹ, wàá ṣe fún mi. Náà tó tún wá bí anything tó bá bá wá, èmi á ṣe fún ẹ. Ìwọ ló lè ṣe fún mi, èmi á ṣe anything tó bá bá wá. Please, have your seat. Please. Jùwọ́n, come on.
Down, down, down.
Come on, sit down. Sit down. How are you? Báwo ni? Kí ni nǹkan fún ẹ? Fusayo.
O ti má rí
Marike. Fusayo.
Bọ̀dá mi.
Come, please. This is Jùwọ́n. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, bá mi ṣe lálejò.
Ọ̀rọ̀ yín tímọ́tímọ́.
Jùwọ́n.
Bọ́n mi ò mọ̀ wọ́n.
Àwọn lè, ó lè máa lè.
Ah, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Àmọ́ wa òkè máa ṣe.
Ah, ó wà ókè.
Bọ̀dá mi, kí ló tọ̀ yín tímọ́tímọ́ láwọn ò jẹun?
Àǹtí ṣe rí.
Jùwọ́n, kí ló fẹ́ jẹ?
Ṣé ìyàwó ni?
No, no, àbúrò mi ni.
Wo àbúrò, tẹ́bí bá ń pa mí mo mọ̀ mi kì í ṣe ọmọdé, mo wà òkè.
Ẹ ṣọ́.
Mo wà òkè.
Sílẹ̀, oúnjẹ òkú jẹ ni.
Yeah, ẹ ṣe.
Báwo ni? Kí ló fẹ́ kí n ṣe fún ẹ? Anything tó bá wà ní káwọ́ mi, màá ṣe fún ẹ.
Ilé ayé tá
Jùwọ́n,